Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, a gbé yín ga. Ọlọ́run, gba ọpẹ́ wa. Ọlọ́run ọ̀run, à ń lọ nínú ọ̀rọ̀ yín, ẹ bá wa sọ̀rọ̀. Mebí látètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tún wá sọra rẹ̀ jáde o. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó sì jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mú kí n káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, kàbí ká kú ní bí oṣù bíi mélòó kan sẹ́yìn, láti wà lórí àkòrí gbòòrò tá pè ní àìmọ̀ Ọlọ́run olórí àrùn. Títòní yóò máa jẹ́ apá 26, part 26. Àyànfẹ́, àìmọ̀ Ọlọ́run olórí àrùn, part 26. Nínú ìwé Ìṣe Àpòstélì orí 17 ẹsẹ̀ 23, ó wípé, nítorí bí mo ti ń kọjá lọ, tí mo wo wọn ní tí ẹ̀yin sìn, mo rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí: fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Ebi abọ́rọ̀dé lọ́sẹ̀ tó kọjá, òun ni wípé púpọ̀ àwọn ènìyàn ni wọ́n sọ wípé àwọn ọmọ Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹnu lásán ni wọ́n fi ń bu ọlá fún. Wọn ò kú mọ ẹni tí Ọlọ́run jẹ́, wọn ò dá Ọlọ́run mọ̀. Àwa bí a parí rẹ̀ sí ni wípé kí ni ìdí tí èdè Ọlọ́run ò fi yé ọ̀pọ̀lọpọ̀? Nínú ìwé ìhìnrere Jòhánù orí 8 ẹsẹ̀ 43, ó ní, èéṣe tí èdè mi kò fi yé yín? Nítorí ẹ kò lè gbọ́ ọ̀rọ̀ mi ni. Jésù ló béèrè ìbéèrè, òun náà ló tó dáhùn ẹ̀. Ìbéèrè àti ìdáhùn yóò pọ̀ nínú ọ̀rọ̀ tòní. Ó ṣeé ṣe kó jẹ́ pé part 26 yìí, apá 26 yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé bẹ́ẹ̀ láti dá a lé lórí ẹ̀kọ́ tá a pè ní àìmọ̀ Ọlọ́run olórí àrùn. Ìdí tí èdè Ọlọ́run ò fi yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ìdí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò fi mọ Ọlọ́run. Àwọn wo ni wọ́n mọ Ọlọ́run? Àyànfẹ́, àwọn wo lè yan Ọlọ́run gan-an? Ǹjẹ́ ẹ mọ Ọlọ́run? Ǹjẹ́ mo mọ Ọlọ́run? Nínú ìwé Jòhánù orí 8 tá a gbé yẹ̀wò lọ́sẹ̀ tó kọjá, tí Jésù bá wọn sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ níbẹ̀, bí ó ti ń bá wa náà sọ lónìí pé a ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ wá dòmìnira. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n gọ sí abẹ́ ẹ̀sìn tí wọ́n mọ̀ pé èèyàn Ọlọ́run làwọn, tí wọ́n mọ̀ wípé èèyàn Ọlọ́run ni á o, tí wọ́n mọ̀ sọ wípé àwọn ọmọ Ọlọ́run, tó sì jẹ́ wípé wọn ò dọ̀ Ọlọ́run mọ̀. Mo wí fún yín pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ mo náà pọ̀ láyìíká yín, wọ́n pọ̀ lórílẹ̀‐èdè yìí, àwọn tí olórí àrùn bá jà. Àìmọ̀ Ọlọ́run olórí àrùn ni, àyànfẹ́. Mo wí fún yín pé ó burú ju àìsàn onírúurú èyí tó lórúkọ tàbí tí ò lórúkọ lọ. Àìsàn tó burú jù láyé òun ni kéèyàn ò má mọ Ọlọ́run. Ẹni ò mọ Ọlọ́run, olórí àrùn ní í jà á. Jésù wípé, èéṣe tí èdè mi kò fi yé yín? It's a question. Kí ló dé gan-an? Why do you not understand my speech? Kí ló dé tí èdè Ọlọ́run ò yé yín? Ìwé mọ́sá àti wípé Ọlọ́run ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní ẹnìkejì ni mo gbọ́ pé tí Olúwa ní ìgbàlà. Àyànfẹ́, Ọlọ́run ti sọ̀rọ̀, ṣùgbọ́n èdè rẹ̀ ò yọ pọ̀lọpọ̀. Mósè béèrè, fi ọ̀nà yìí hàn wá, a fẹ́ mọ̀ ọ́n. Ọlọ́run sì ti dáhùn àdúrà Mósè lọ́jọ́ tó ti pẹ́ o. Eléyìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀. Èyí ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Ṣùgbọ́n síbẹ̀ èdè ọ̀hún ò kúkú yọ̀pọ̀lọpọ̀, torí wípé olórí àrùn ń bẹ pẹ̀lú wọn. Ó di ọjọ́ tí wọ́n bá sàn nínú àìsàn wọn kí wọ́n tó lè mọ Ọlọ́run. Ẹ ń bá mọ Ọlọ́run nìkan ló mórí bọ́. Bó o la ṣe ń mọ Ọlọ́run yìí gan? Mo ní ìbéèrè yóò pọ̀. Jésù bi wọ́n pé kí ló dé tédè Ọlọ́run ò yé yín? Kí ló dé tí èdè Jésù Olùgbàlà ò yé yín? Kí ló dé tédè mi ò yé yín? Bíbí látètè kọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ ń wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tó wà pẹ̀lú Ọlọ́run ní ń bi wọ́n ní gbólóhùn ìbéèrè, ń bi wọ́n gbólóhùn ọ̀rọ̀. Kí ló dé tédè mi? Ọ̀rọ̀ ní ń bá wọn wíjọ́ ń bí o, ń bá gbogbo ẹ̀dá ènìyàn sọ̀rọ̀. Kí ló dé tí ọ̀rọ̀ Ọlọ́run ò yé yín?
Kí nìdí gan-an? Ọ̀rọ̀ tí kára rẹ̀ wá fìdáhùn sí ìbéèrè tó bi wá. Ó wí pé nítorí ẹ kò lè gbọ́ ọ̀rọ̀ mi ni. Many people ní ọ̀rọ̀ Ọlọ́run difficult fún láti gbọ́. Kí nìdí? Tó rán mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run òtítọ́ ni. Béèyàn bá ju abẹ̀bẹ̀ sókè ń gbàgbà, ibi pẹlẹbẹ ní ìlélẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ, òtítọ́ ò ní yí padà kó dirọ́ láéláé. Òótọ́ lọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ní èsì fẹ́ gbọ́ òótọ́. Òótọ́ a máa korò. Ó korò àyànfẹ́, ó korò jẹ ewúro lọ. Òótọ́ korò, kìí ṣe é gbà fáwọn èèyàn. Àwọn tí wọ́n bá fẹ́ bọ́ nìkan ni wọ́n máa embrace òtítọ́. Àwọn nìkan náà sì ń dòmìnira. Ẹ wá gbọ́, gbogbo ènìyàn, ẹ ń fẹ́ dòmìnira, ọ̀nà àbáyọ kan ṣoṣo rèé o. Òun ni Jésù Olùgbàlà ti là kalẹ̀ nínú ìwé ìhìnrere Jòhánù orí 8 ẹsẹ̀ 32. Ó wí pé ẹ ó sì mọ òtítọ́, òtítọ́ yóò wá sọ yín dòmìnira. Kò sọ́nà Àbùjá lọ́rùn ọ̀pẹ. Mo ti wí fún yín lọ́sẹ̀ tó kọjá. Mo ní bí èèyàn gbà gòkè náà ni ó gbà sọ̀kalẹ̀. Kò sọ́nà míì tá a fi ń dòmìnira ju pé ká gba òtítọ́ láàyè. Òtítọ́ ní ń sọ ní dòmìnira. Kí wá ní òtítọ́ ọ̀hún? Ta ni òtítọ́ ọ̀hún? Òun náà ni Jésù sọ ní ẹsẹ̀ tí ó tẹ̀lé nísàlẹ̀ ní ẹsẹ̀ 36. Ó ní nítorí náà bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira ní tòótọ́. Òtítọ́ ni wípé Jésù ni ọmọ. Bá a bá ti gbàgbọ́ nínú òtítọ́ ni, nígbà náà ni ọmọ òun tí ń ṣe òtítọ́ òun ni ó wàá sọ yín dòmìnira. Òtítọ́ ni ọ̀rọ̀ yìí o, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà. Ẹ ń bá wa tẹ́wọ́ gbà á gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Jòhánù orí 1 lẹ́sẹ̀ 11 rẹ̀, ó wí pé ó ní ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà. Ṣùgbọ́n lẹ́sẹ̀ 12 ó wí pé ṣùgbọ́n iye àwọn tí ó gbà á ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Agbára tí ń sọ ní dọmọ Ọlọ́run, tí ń múni kúrò lábẹ́ ẹrú, òun náà ni òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kí sì lòtítọ́ ọ̀hún? Òun ni wípé Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo wá sáyé. John 3:16, ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, wípé torí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ gbogbo ènìyàn, kò fẹ́nikẹ́ni ó ṣègbé, ló wá yọ̀ǹda ọmọ rẹ̀ láti kú lórí igi àgbélébùú fún ìwòsàn wa, fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa, fún ìdáǹdè wa, fún ìtúsílẹ̀ wa, fún òmìnira wa. Ẹ ń bá mọ òtítọ́ yìí nìkan ní ń bọ́, òun ló ń dòmìnira. Ẹ̀yin ó sì mọ òtítọ́, òtítọ́ ó sọ yín dòmìnira. Bí ọmọ bá wá sọ yín di òmìnira, ẹ̀yin ó di òmìnira ní tòótọ́. Òtítọ́ ni wípé òtítọ́ òun ni ọmọ, ọmọ sì ni òtítọ́. Ta lọmọ? Òun ni Jésù Olùgbàlà. Ta ni Jésù Olùgbàlà? Òun ni òtítọ́ náà. Òtítọ́ ni wípé Jésù ọmọ Ọlọ́run wá sáyé, ó kú lórí igi àgbélébùú torí ìdáríjì ẹ̀ṣẹ̀ mi pẹ̀lú rẹ̀. Ẹ wá máa gbọ́. Àwọn wo wá ni wọ́n fẹ́ mọ Ọlọ́run yìí tán fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run? Nínú ní ẹsẹ̀ 43 tó sọ wípé èé ti ṣe tí èdè mi kò fi yé yín? Torí pé ẹ kò lè gbọ́ ọ̀rọ̀ mi ni. Torí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òtítọ́. Òtítọ́ ni ò ṣe é gbọ́ fẹ́lòmíì. Ẹlòmíì tí ó dúró lé lórí pé àti gbọ́ báyìí, níbi mo ṣẹ̀sìn dé yìí, ká wá sọ pé mo yí padà, mo wá di Kìrìsìtẹ́nì, ojú wo ni wọ́n fi máa wò mí ládùúgbò wa? Ojú wo ni wọ́n máa fi wò mí lágbolé wa? Àti gbọ́. Ó sì mọ̀ pé òótọ́ lọ́rọ̀ náà, ṣùgbọ́n àwọn tí ń bẹ láyìíká rẹ̀, òtítọ́ tó so mọ́ ọ̀rọ̀ ọ̀hún ló dàbí ẹ̀gún fún. Òtítọ́ ọ̀hún ló korò fún ni ò lè mú yìí, torí òtítọ́ ò dùn lẹ́nu, inú ní ti máa ń dùn. Òtítọ́ korò lẹ́nu, ṣùgbọ́n ẹ máa ń dùn nínú. Àyànfẹ́, òtítọ́ ọ̀hún gan ni ò lè gbà, ni ò ṣe di èdè Ọlọ́run ò ṣe yé. Ṣé bí ngbè bá gbòtítọ́ láàyè, tẹ mọ òtítọ́ lẹ́ẹ̀tọ́ dòmìnira. It is when you come to know Christ, tó bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ Kristi, tí ẹ̀kọ́ rẹ̀ ń yí ọ, tó ń ṣe lálàyé bá àti gbáyé rèé, bọ́rọ̀ bá rí bí èyí bá àti ṣe rèé. Ìwọ ò gbọ́, ọmọ Ọlọ́run ní ọ ò lè ṣe léyìí mọ́ o, ò lè bá, o ò lè dẹ́ṣẹ̀ yìí mọ́, o ò lè ṣe mọ́ o. Nígbà tó bá mọ òtítọ́ yìí ló wàá dòmìnira. Nígbà náà ló tó bọ́ kúrò lọ́wọ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ èṣù àtàwọn ọmọ ogun rẹ̀. Nígbà náà ló tó kú òǹpò ẹrú tó bọ́ sí ipò ọmọ. Ṣùgbọ́n Àìlè gba òtítọ́ ọ̀hún gan-an ni wàhálà fọ́pọ̀lọpọ̀. Ẹ já lọ sínú ìwé Sáàmù. Ta ni ó gorí òkè Olúwa lọ, tàbí ta ni ó dúró níbi mímọ́ rẹ̀? Psalm 24. Ta ló fẹ́ mọ Ọlọ́run? Orin Dáfídì orí 24, kí a wo ẹsẹ̀ kẹfà rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣàfẹ́rí rẹ, tí ń ṣàfẹ́rí rẹ, Ọlọ́run Jákọ́bù. Àwọn tí ó mọ Ọlọ́run, àwọn ni ẹni tí ń ṣàfẹ́rí Ọlọ́run o. Àwọn tí ó mọ, tí ó ṣe àfẹ́rí, àwọn ni wọ́n mọ òtítọ́. Àwọn tí ó mọ òtítọ́ yìí, àwọn ni wọ́n ń dòmìnira, ni wọ́n mọ Ọlọ́run o. Ṣé o wà lára ìran àwọn tí ń ṣe àfẹ́rí ìmọ̀ òtítọ́ báyìí? Ẹ gbọ́ mi dáadáa. Psalm 24 verse 6. Èyí ni ìran àwọn tí ń ṣàfẹ́rí, tí ń ṣe àfẹ́rí Ọlọ́run Jákọ́bù. Àwọn tí ó mọ Ọlọ́run, they are those who seek God. Kí ni Ọlọ́run ń fẹ́? Kí lọ́lọ́run fẹ́ á ṣe? Mo wí fún yín pé Mósè ti gbà á ládùúà, ó ti wá ojú Ọlọ́run, ó ti béèrè fún, fi ọ̀nà yìí hàn wá, jẹ́ á mọ̀ ọ́n, mo fẹ́ mọ̀ ọ́, mo fẹ́ mọ̀ ọ́. Ọlọ́run sì ti gbàdúrà, ó sì ti la ọ̀nà kalẹ̀, ó ti fi ra rẹ̀ hàn, ó ti jẹ́rìí ara rẹ̀. Mo ti sọ fún wa lórí ní abẹ́ àkòrí sẹ́yìn dáadáa pé kò sẹ́ni ó rọ́lọ́run rí, ìwé mímọ́ fìdí ẹ̀ múlẹ̀. Ó ní ṣùgbọ́n àwòrán ọmọ bíbí kan ṣoṣo tí mẹ́lóka ó lóun ló fi hàn wá. Àdúrà òun ti wá gbà. Iye àwọn tí ń ṣe àfẹ́rí, àwọn ìran èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ. Are you part of that generation? Àwọn tí ó mọ Ọlọ́run, wọn á fẹ́ mọ ọkàn Ọlọ́run. Ibi Ọlọ́run bá fẹ́ yà sí ni wọ́n yà sí. Ibi Ọlọ́run ò bá fẹ́ yà sí, wọn ò ní yà bẹ̀. Wọn á máa lépa òtítọ́, wọn á máa lépa àlàáfíà, wọn á máa wá ọkàn Ọlọ́run. Iye àwọn tí ń ṣe àfẹ́rí rẹ, àwọn tí ń ṣe àfẹ́rí rẹ. Ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ kẹta dé ẹsẹ̀ kẹfà kó lè yé wa dáadáa. Ó ní ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ìbéèrè méjì tí ọ̀rọ̀ Ọlọ́run ń bi wá rèé o. Ó sì fún wa ní ìdáhùn mẹ́rin sí i nínú ìwé orin Dáfídì 24 ẹsẹ̀ kẹta. Ó wí pé ta ni yóò gun orí òkè Olúwa lọ? Who shall ascend into the hill of the Lord? Who shall ascend? How many of you can do that? Ta ni, ta ló fẹ́ gùn? Ó ní criteria. Ẹni tí ó gun orí òkè Olúwa lọ, ẹni tí ó dọ́run, ẹni tí ó wọ ìjọba ọ̀run, ẹni tí ó dúró níbi ibùgbé Ọlọ́run. Ẹ máa gbọ́ ó wá ní tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Iye èèyàn mélòó ló fẹ́ ní ìgbàsókè, tó fẹ́ mọ Ọlọ́run, láti rí wípé nígbà tí ìgbàsókè bá dé, kóun pẹ̀lú ó lè kóun lè gòkè? Who shall ascend to the hill of God? Ìbéèrè àkọ́kọ́ nu wo. Ẹlẹ́ẹ̀kejì, ta ni yóò wá máa gbébi mímọ́ rẹ̀? Ta ni yóò máa gbé ibùgbé Ọlọ́run, ibùgbé Ọlọ́run ayérayé, ibùgbé Ọlọ́run bàbá Jésù Kristi Olúwa wa? Ta ni yóò, ta ni ní, ta ló fẹ́ tó fẹ́ nípìn nínú ìgbàsókè? Ta sì lẹ́ni náà tó fẹ́ nípìn nínú ìjọba Ọlọ́run, tó fẹ́ ní ìpín nínú ìjọba ayérayé ti Ọlọ́run? Ìbéèrè rèé o, ìbéèrè méjì tí ọ̀rọ̀ Ọlọ́run ń bi ẹnì kọ̀ọ̀kan wa, tó ń bi gbogbo àwọn ẹlẹ́sìn, tó ń bi gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n mọ Ọlọ́run. Gbogbo èèyàn ní sọ pé òun mọ Ọlọ́run báyìí. Kò sẹ́ni ẹ béèrè lọ́wọ́ rẹ̀ tí ò ní sọ pé òun mọ Ọlọ́run. Bàbá béèrè ẹni tí bẹ béèrè lọ́wọ́ ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé ṣé òun mọ Ọlọ́run báyìí, ìdáhùn ẹ̀ náà ni pé òun mọ̀. Yóò sọ fún yín pé òun lọ ṣọ́ọ̀ṣì déédéé. Ó tiẹ̀ lè sọ irú oyè tó jẹ́ ní ilé ìjọsìn rẹ̀. Ó lè sọ pé ẹlẹ́sìn báyìí lòun, àwọn ọmọ Ọlọ́run o. Ó tiẹ̀ lè mọ sọ pé bí ó ń tọ̀hún ìbá ṣe Kìrìsìtẹ́nì, ó tiẹ̀ lè wí fún yín pé ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin ò mọ Ọlọ́run o, àwa ìlà mọ Ọlọ́run, ẹ̀sìn wa bó ṣe rí rèé. Ṣùgbọ́n ẹ jẹ́ á wá dáhùn ìbéèrè tọ́rọ̀ Ọlọ́run bí wá yìí o. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Iye èèyàn mélòó ni yóò nípa? Ta ló fẹ́ nípa nínú ìgbàsókè àwọn àyànfẹ́? Ìbéèrè ńlá rèé o.
Gbogbo èèyàn ló ń kígbe ní ṣọ́ọ̀ṣì, gbogbo èèyàn ni wọ́n ń lọ ilé ìjọsìn kan tàbí òmíràn. Gbogbo ayé ló fẹ́ẹ́ dẹlẹ̀sìn tán. Ẹ̀sìn ni wọ́n mọ̀, wọn ò mọ Ọlọ́run. Lónìí ọjọ́ ìsinmi báyìí, ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ó ti máa darí padà bọ̀ wálé láti ilé ìjọsìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti lọ ilé ìjọsìn lónìí. Àwọn tí kìí ṣe Kìrìsìtẹ́nì náà, àwọn náà lọ́jọ́ tí wọ́n tán yà sọ́tọ̀ tí wọ́n ti lọ. Àwọn agbẹ́sìnkárí, òǹkálukú sáà ń ṣẹ̀sìn. Alẹ́sìn tí bàbá mi fi lé mi lọ́wọ́ rèé o, ẹ̀sìn tá à ń ṣe ń lé wa rèé o. Wọ́n ń ṣe, wọ́n á sì máa sọ wípé àwọn ń jọ́sìn fọlọ́run ni. Ó dà bẹ́ẹ̀, wọ́n láwọn ọmọ Ọlọ́run ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wá ń bi wá báyìí pé a fẹ́ mọ̀ àwọn tó mọ Ọlọ́run o. Ibi á ti fi yàtọ̀ sáàárín ẹ̀ ń mọ Ọlọ́run àtẹni tí ò mọ Ọlọ́run. Ẹni pé mo wí fún yín pé òtítọ́ náà ni ó sọ yín dòmìnira o. Ní òtítọ́ ọ̀hún, bó o lẹ ṣe fẹ́ ni, bó o lẹ ṣe fẹ́ mọ̀ ọ́, òun ni wípé ẹ gbọ́dọ̀ wà lára àwọn tí ń ṣe àfẹ́rí òtítọ́ ọ̀hún. Wọ́n wá bi wá ní ìbéèrè ní ẹsẹ̀ kẹta: ta ni yóò gun orí òkè Olúwa lọ? Èkejì, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Bí pè bá dún lónìí, iye èèyàn mélòó ni ó gòkèrè ọ̀run? Ta ni ó gorí òkè Olúwa lọ gan-an? Àwọn wo ni wọ́n nípìn nínú ìgbàsókè àwọn àyànfẹ́? Èèyàn mélòó, ta ló ṣetán tó fẹ́ dúró níbi mímọ́, ibi Jésù sọ pé òun fẹ́ lọ rèé pèsè àyè sílẹ̀ nílé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà ńbẹ̀? Àwọn mélòó? Ẹ máa gbọ́ ní ẹsẹ̀ kẹrin, ìdáhùn mẹ́rin ní ń bẹ fún ìbéèrè méjì yìí o. Ó ní ẹni tí ó ní ọwọ́ mímọ́, that's one, àti àyà funfun, that's two, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, ìyẹn jẹ́ kẹta, ó ní tí kò sì búra ẹ̀tàn, ìyẹn jẹ́ ìkẹrin. Mo ti wí fún yín nínú ẹ̀kọ́ yìí, mo ní ẹ ṣàmúlò bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn ni, mo ní má tanra rẹ o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń tanra wọn lónìí. Mo sì wí fún yín, mo ní Nàtàníẹ́lì ò tanra rẹ̀. Lára àwọn tí ò tanra wọn ní Nàtàníẹ́lì wà. Kò mọ bí kì í ṣẹlẹ̀. Bíbélì sọ wípé Jésù Olúwa ló tiẹ̀ sọ̀rọ̀ ọ̀hún. Ó wípé wo ọmọ Ísírẹ́lì rere, ó ní nínú ẹni tí ẹ̀tàn kò sí. Irú Kìrìsìtẹ́nì tọ́lọ́run retí nìyẹn o. Ṣé kìí ṣe pé òun tanra rẹ pẹ̀lú ilé ìjọsìn tó ń lọ? Ǹjẹ́ o ti mọ Jésù ọ̀hún? Ẹni pé mo ti bí ní béèrè, ǹjẹ́ o dọ́lọ́run mọ̀ báyìí? Má máa jẹ́ kán fi oyè bò ọ́ lórí mọ́lẹ̀. Má máa jẹ́ kí oyè kó wá sọ ọ́ dẹni onítì ó wá ń tijú. Ìbéèrè tó yẹ o béèrè, ò béèrè. Àwọn ọ̀rọ̀ tó yẹ kó o sọ ẹ kó bólùkọ́ ọ̀rọ̀ Ọlọ́run pé tá à ń pè ní Jésù gan, kó oyè ọmọ tí ì yé mi, ṣùgbọ́n wọ́n ti fi ọ́ joyè, oyè ọ̀hún sì ti bò ọ́ lójúmọ́lẹ̀, kò wá jẹ́ kó mọ òtítọ́. Má tanra rẹ o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló tanra rẹ lónìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ oyè tán fi ra wọn jẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní tanra rẹ lónìí. Ẹni Bíbélì sọ wípé tí kò sì búra ẹ̀tàn. Ọ̀pọ̀lọpọ̀ tí ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ń búra ẹ̀tàn ni o. Ẹnu tán lọ fi pe Jésù náà náà ń padà fi wá ń bú àwọn èèyàn náà, fi ń padà gbẹ́lòmíì ṣépè o. Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ó jẹ́ kejì. Ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, ó jẹ́ kẹta. Tí kò sì búra ẹ̀tàn, ó jẹ́ ìkẹrin. Bó o lè yàn ṣe ń lọ́wọ́ mímọ́ báyìí? Ẹni mímọ́ ni ó wọ̀jọba ọ̀run. Ẹni mímọ́ ló lè gòkèrè ọ̀run. Ẹni mímọ́ ló lè dúró níbi mímọ́. Torí ó wí pé tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ṣé ẹ gbàgbé pé Bíbélì wí fún wa pé ohun àìmọ́ kan kì yóò wọbẹ̀ bó tilẹ̀ wò rí? Ní tí ó bá wọ̀jọba ọ̀run, ibi mímọ́ ni ó gbọ́dọ̀ jẹ́ ohun mímọ́ àti àyà funfun. Bó o la ṣe ń láyà funfun báyìí? Ẹ já wo ìwé ìrere Matthew, lára àwọn eight beatitudes of Jesus Christ. Ìwé ìrere Matthew orí 5 ẹsẹ̀ 8, the book of Matthew chapter 5 verse 8. Ẹni tí ó ní ọwọ́ mímọ́, ẹ mọ́ gbọ́, ó ní alábùkún ni fún àwọn ọlọ́kàn funfun, àwọn ọlọ́kàn mímọ́. Ìwé ìrere Matthew orí 5, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 8 rẹ̀. Alábùkún fún ni àwọn onínú funfun, nítorí wọn ó rí Ọlọ́run. Àwọn tí ó rí Ọlọ́run, àwọn tí ó mọ Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọlọ́kàn funfun. Now, how do you possess this heart? Bó o ló ṣe ní ọkàn yìí? Gbogbo àwọn requirement tí a fi dá Ọlọ́run mọ̀, tá a fi mọ̀, tó wà ní ìwé Ìwé Sáàmù orí 24 yìí, ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 6, ìbéèrè ní ẹsẹ̀ 3, ìdáhùn ẹbẹ̀lẹ̀ ẹsẹ̀ 4. Ní ẹsẹ̀ 5, ó ní òun ni yóò sì rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Ní ẹsẹ̀ 6, ó ní èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ, tí ń ṣe àfẹ́rí rẹ, Ọlọ́run Jákọ́bù. Àkókò tí ń kó mi ń papá mọ́ra, ẹ jẹ́ ń ṣe lálàyé. Ẹni tí ó ní ọwọ́ mímọ́, tí ó ní àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán. Èyí ni pé ẹni tí ò gbé ọkàn rẹ̀ sí àwọn nǹkan tí ayé yìí, ṣùgbọ́n tó jẹ́ wípé àfojúsùn rẹ̀ ni Jésù Kristi, àfojúsùn rẹ̀ ni ìrètí ìjọba Ọlọ́run. Bíbélì sọ fún wa wípé Kristi nínú yín, ìrètí ògo. Ẹni tó jẹ́ wípé kò ní ìrètí míì ju Kristi Jésù lọ, tó jẹ́ pé gbogbo ìrètí rẹ̀ Jésù ni, gbogbo ìrètí rẹ̀ ìjọba ọ̀run ni, tí ò gbé ọkàn rẹ̀ sókè sí àwọn ohun asán tí ń ṣe nǹkan tó wà láyé yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní ṣe Kìrìsìtẹ́nì mọ́ torí nǹkan ayé. Ọ̀pọ̀lọpọ̀ ló ti bà Kìrìsìtẹ́nì tiẹ̀ jẹ́ torí tó fẹ́ jẹ́ láyé. Wọ́n ti ti ọwọ́ ẹlòmíì bọ̀bọ̀kúbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ló bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n pé kó lè dolókìkí láyé tàbí kó lè dàbí àwọn ẹgbẹ́ rẹ̀, kó náà lè bẹ́gbẹ́ pé ọ̀rẹ́ rẹ̀ ti ìjọ rẹ̀ ti pọ́dún 10 báyìí, ó ti pógún ọdún báyìí, mo ti mọ pò tó wà, torí pé òun náà fẹ́, ó fẹ́ dépò, òun náà fẹ́ bẹ́gbẹ́ pé òun náà fẹ́ ṣe báyé ti ń ṣe. Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ti di nǹkan míì mọ́ lọ́wọ́. Ìgbé ayé Kìrìsìtẹ́nì rẹ̀ ti di nǹkan míì, wọ́n ti tàbùkù rẹ̀ torí pé ó ń gbé ọkàn rẹ̀ sókè sí àwọn nǹkan asán, ó ń gbé ọkàn rẹ̀ sókè sí àwọn nǹkan àfọwọ́bà fílẹ̀. Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, ó ní òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Ìgbàlà pín sí abala méjì, ẹ máa gbọ́. Àkọ́kọ́, ìbùkún; ẹlẹ́ẹ̀kejì, òdodo. Now, òdodo rèé o, ìbùkún rèé o. Ìgbàlà, ìbùkún ni ìbùkún ayérayé, òun sì ní òdodo. Abalajọ tí Jésù sọ wípé ẹ̀yin ẹ sáà tètè máa wá ìjọba, ẹ sáà tètè máa lépa ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, ó léyìí tó kù a ó fi kún fún wa. Èé ṣe tí èdè mi kò fi yé yín? Torí wípé ẹ sí lára àwọn ìran tí ń ṣe àfẹ́rí rẹ̀. Ní ẹsẹ̀ 6, ó ní èyí ni ìran àwọn tí ń ṣàfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Bó o la ṣe wá ní ọkàn mímọ́, bó o la ṣe ní ọkàn òdodo, bó o la ṣe ní gbogbo àwọn nǹkan bíi mẹ́rẹ̀ẹ̀rin yìí, kò ṣeé ṣe láì gba òtítọ́ láàyè. Ẹni tí ń ṣe Jésù Olùgbàlà, ẹni tí ó ń ṣe Jésù Olùgbàlà fúnra ara rẹ̀. Jésù ó ní ẹni tí ń ṣe, ẹ bá gbọ́ ní ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 47, ó ní ẹni tí ń ṣe ti Ọlọ́run a máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí èyí ni ẹ̀yin kò ṣe gbọ́, nítorí ẹ̀yin kì í ṣe ti Ọlọ́run. Now, ìbéèrè tí Jésù béèrè pé èé ṣe tí èdè mi kò fi yé yín? Nítorí ẹ kò lè gbọ́ ọ̀rọ̀ mi. Torí ẹni tó bá jẹ́ ti Ọlọ́run a máa dù, a máa fẹ́ láti gbọ́rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n púpọ̀ àwọn èèyàn ni wọn ò fẹ́ gbọ́ torí wọn kì í ṣe ti Ọlọ́run, wọn ò mọ Ọlọ́run, olórí àrùn ń bẹ lára wọn. Jésù ni ẹni òdodo wa. Ẹ jẹ́ á wo Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 30, the book of First Corinthians, kí mú ọ̀rọ̀ ẹ̀ wá sí ìdánudúró. Orí 1 ẹsẹ̀ 30, ìwé Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 30. Jésù ní òdodo wa. Máa gbọ́, ó ní ṣùgbọ́n nípasẹ̀ rẹ̀ ni ẹ̀yin wà nínú Kristi Jésù, ẹni tí Ọlọ́run fi ṣe ọgbọ́n àti òdodo àti ìsọdi mímọ́ àti ìdáǹdè fún wa. Gbogbo nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tí mo sọ lẹ́ẹ̀kan pé ta ni ó gorí òkè Olúwa lọ, tàbí ta ni ó dúró níbi mímọ́ rẹ̀, ta ń wí fún wa wípé ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Bó o ló ṣe rí gbogbo nǹkan wọ̀nyí jẹ́? Kò ṣeé ṣe o láì jẹ́ wípé o ní Jésù. Jésù ní í fúnni. Ó ní ṣùgbọ́n nípasẹ̀ rẹ̀, ìwé Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 30, ṣùgbọ́n nípasẹ̀ rẹ̀ ni ẹ̀yin wà nínú Kristi Jésù, ẹni tí Ọlọ́run fi ṣe ọgbọ́n àti òdodo. Jíjẹ́ olódodo ni Jésù ní òdodo wa, àti ìsọdi mímọ́ àti ìdáǹdè fún wa, pé gẹ́gẹ́ bí a ti kọ́, ẹni tí ó bá ń ṣògo kí ó máa ṣògo nínú Jésù Olúwa wa. Ṣé o fẹ́ mọ Ọlọ́run? Ṣé wọn náà fẹ́ di olódodo? Ṣé o fẹ́ di ẹni mímọ́? Gba Jésù lólúwa àtolùgbàlà rẹ. Jésù tí ń gbénú wa ní sọ wá dolódodo. Bíbélì wípé ó ní bí ẹnikẹ́ni kò bá ní ẹ̀mí Kristi, Òun kò sí lára àwọn tirẹ̀. Bó bá ṣe tán tí ìwọ náà fẹ́ mọ Ọlọ́run, tó fẹ́ di ẹni tí ó mọ Ọlọ́run, tó sì fẹ́ sàn nínú àìsàn àìmọ̀ Ọlọ́run, fi ọwọ́ rẹ sókàn àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ lónìí o. Gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, ṣàánú fún mi, wò mí sàn nínú àìsàn àìmọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ wípé àwa ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ wá di òmìnira. Sọ mí dòmìnira lónìí ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àyànfẹ́, bó bá ràdúrà yẹn gbà, mú kí ẹ kú oríire. Àdúrà mi ni wípé Jésù Olùgbàlà kó gbọ́kàn rẹ là, kó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀. Títí di ọjọ́ 8 tá lórí ọ̀fẹ́ láti bá pàdé, bí Jésù Olúwa ò bá tí ì dé, bàbá lóhunkóhun láti bí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ lójú móhùnmáwòrán 08030778593, òun náà ni kí ẹ pè. Lọ́gán tẹ́ bá pè náà ni wọ́n sì dá yín lóhùn. Títí dìgbà náà, èmi ni Ben Olúwakínyẹ̀yẹ ni mò ń dágbére fún yín, tí mo sì ń kó yín sábẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́, kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó sì máa bá yín jáde ní orúkọ Jésù Olùgbàlà wa. Àmín.